Ẹ mú àwọn àfa àgbà.
Ó lẹ́yìn tí ò tí ì níyàwó rí tó lè fẹ́ adélébọ̀ tó ti bí ọmọ mẹ́ta. Bẹ́ẹ̀ ni ànábì ò níyàwó rí. Khadija sì, ìyá wa Khadija, ó ti lọ́kọ méjì tó ti bí ọmọ, ó bí Hindu, ó bí Hala, ó ti bí ọmọ kó tó fẹ́ ànábì Muhammad. Ó tún wá sàgbà ànábì fún 15 years, ọdún 15 ló ṣàgbà rẹ̀. Òun wà ní 40, ànábì wà ní 25 ló fẹ́.
Ló fẹ́.
Ó lè fẹ́ sugar mummy.
Àfa àgbà, wọ́n sọ pé ṣé mùsùlùmí lè fẹ́ ìyàwó tó ti bímọ mẹ́ta, tó ti bímọ mẹ́rin? Wọ́n lè fẹ́. Wọ́n ní kódà gan ànábì fẹ́ sugar mummy. Wọ́n lè fẹ́ sugar mummy. Ṣé bí gbogbo ẹ̀ láti sọ sẹ́yìn wípé ànábì Muhammad, wípé first wife ẹ̀, ó fi 15 years jù lọ. Kódà ó lé 15 years ní tó fi jù lọ tó 25 years. So nípa ọ̀rọ̀ tó ní fífẹ́ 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 òun, Islam yín ò takò. Tó bá yẹ pé irú ọ̀rọ̀ yìí táyé pé ẹnu ta lọ́lọ́run ló ti jáde ni, irú èyí tá a sọ, mo mọ̀ gbọ́mọ̀ sípè ni. Ó yá, ẹ gbà fà yín sípè kẹ́ ẹ ló parọ́ mọ́ Ànábì Muhammad. Olókùn sọ ní ìsìnkú Ànábì Muhammad fi sugar mummy, ipò gbé sugar mummy. First wife ànábì nìyẹn, Khadija. Ànábì gbé ní sugar mummy ni. Ànábì gbé Khadija first wife ẹ̀ sugar mummy ni. Tá à ń sọ wọ́n pọ̀. Bí ìgbìyànjú bá fi èrú gba ìbùkún, nígbà tí èèyàn bá fi èrú gba ìbùkún ní ọgbọ́n ọgbọ̀gbọ́n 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 tí ànábì lò. Gbogbo ibi tí Islam bá sì wà dé láyé náà, èrú wọn fi ń gbà bùkún. Ọ̀rọ̀ yìí kì í ṣe ta lọ́lọ́run ló sọ, àáfàá yín náà ló sọ. Apẹ́ ta lọ́lọ́run ló sọ ni, ẹ mú ta lọ́lọ́run lọ́wọ́ báyìí ni, àáfàá yín náà ló sọ. Nítorí pé Islam, gbogbo ibi tí a ti dé, gbogbo ibi tí ẹ bá ti dé, ẹ má fẹ́ fi èrú gbà bùkún ni. Ìwà yẹn náà lẹ fẹ́ máa wù, ìwà yẹn náà lẹ fẹ́ máa wù. Ṣùgbọ́n tí tẹ́nìkan bá ti wá sọ pé à báyìí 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 ló ṣe rí, ẹ bẹ̀ ní ìjà. Bọ̀tá pé àfa ara yín ló sọ, ẹ fi pẹ́ sí lé ni. Wàá pé ẹni tí ìsara yín ló sọ, ẹ bá jà ni. Ṣé mi ta lọ́lọ́run ló wá sọ pé ṣé bí àfa ara yín ló sọ? Ṣé mo sọ rí pé ànábì ó gbé Kádíjà sugar mummy ni? Nígbà tá a sọ débi pé àwọn ọmọ ìlú lẹ́sẹ̀ làwọn àfààní alọ́ ká lọ mórí wá, wọ́n là fi ń bàjẹ́. Ẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àbáyé tó ló gbé sugar mummy, ó lè padà sọ débi pé àwọn ọmọ fọ́ Kádíjà ń lò lórí. Yàtọ̀ gba bí 25 years lọ́wọ́ ẹ̀. Ní ìjẹ́ mẹ́rin ti fẹ́ ṣàlàyé ẹ̀ gan. Yàtọ̀ gba bí 25 years lọ́wọ́ ẹ̀. Ànábì wàá fẹ́. Ó fẹ́. Ó tún kóyàwó lé lórí. Ẹ̀mí wa ń sọ pé ní tí ò yá àwọn èèyàn ni pé kò sí àwọn nǹkan rẹ̀ pé wọn ò ní ìdájí sọ fún yàn. Kò possible kóbìnrin ó fẹ́ ẹsẹ̀ kí obìnrin wá kó gbogbo property ẹ̀ fún ẹ. Ok, obìnrin kó gbogbo property ẹ̀ fún ẹ. Ẹ wo ìmọ̀ bí àwọn obìnrin kan wá tàyé pé àwọn jẹ́wọ́ láti sánmọ̀ ni, obìnrin fẹ́ wá kó gbogbo property ẹ̀ fún ẹ. Kí irú obìnrin yẹn tó bá rí aṣímáṣe kan pẹ̀lú irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀, ìjà ni. Tí wọ́n ti ìjà báyìí ṣẹlẹ̀ báyìí, ìgbéyàwó yẹn ó túká ni. Ànábì yìí ló frustrate woman yẹn pa. Ó frustrate woman yẹn ni. Tí mo láfáyín náà sọ yìí, kọ́mọ kékeré kó wá lọ fàgbàlagbà kó wá mọ màtírìtì ẹ̀ torí pé ẹ̀ ti kó gbogbo property ẹ̀ fún woman yẹn, kó gbogbo property ẹ̀, ó kó fún Muhammed. Muhammed ó dẹ̀ frustrate woman yẹn pa. Táwa ti wá sọ pé ẹ báyìí, wọ́n sọ pé ká mórí wá ká fọrùn lẹ̀. Díẹ̀ díẹ̀ lẹ́mọ̀ jẹ́wọ́. Sẹ́yìn kí sẹ́yìn mo ti rí bọ́ àbáyé lọ́fun nísìn tó jẹ́ pé ànábì fẹ́ sugar mummy. Àti táwa Ọlọ́run ló sọ sí lẹ́nu. Ní tí ohun tẹ̀ ń kọ́ gbogbo ayé nìyẹn. Nígbà àwọn àbáyé nǹkan bá ti bá wá sórí ìlà, tí wọ́n wá sórí atẹ́gùn, wọ́n mọ̀ gbọ́ àwa mùsùlùmí, wọ́n ti fún wa gan. Àwọn èsì lè ronú, wọ́n ti fún wa gan. Fún tí wàá pọ̀ jù, ọ̀dẹ́ tí wàá pọ̀ jù láyé, àwọn èsì lè ronú.
Àwọn àfọwọ́adé, àwọn wèrè tó fẹ́ dóbò wà gbọ́ sórí ẹ̀yin obìnrin, ẹ lélẹ̀ ní ẹ lélẹ̀, torí pé tí a bá ní ká mọ population ayé lónìí, obìnrin ló pọ̀ jù. Tá a bá ní kí ọkùnrin kọ̀ọ̀kan kó mọ fẹ́ obìnrin mẹ́rin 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 mẹ́rin, obìnrin tó kùnlẹ̀. A ní kẹ́ lọ mú population Nàìjíríà wà last census tán ṣe, ẹ̀ka ọkùnrin kẹ́kẹ́ obìnrin, ta ló pọ̀ jù? Ẹnìkan tí yóò tẹ̀ta, tí yóò lọ primary school, kò parí primary school, tí kò parí secondary school, yóò mọ̀ sí calculation fún wọ́n tí tó ní doctor, tó ní masters. Ẹ pè é mọ́ ọ̀yá àfà, torí òbò táwọn fẹ́ dó náà fi sọ pé ẹ̀yìn obìnrin, ọkùnrin kan ó lè fóbìnrin mẹ́rin mẹ́rin, ẹ tọkùnrin kọ̀ọ̀kan tí wọ́n fóbìnrin mẹ́rin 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 mẹ́rin, obìnrin ó tún kù lẹ̀. Ẹ torí pé obìnrin ṣe gbá, obìnrin ṣàwo, obìnrin ṣe gbá, obìnrin ṣàwo, obìnrin ti pọ̀ jù. Ṣé ládùúgbò lẹ́yìn lóbìnrin ti pọ̀ jù? Bá a ṣe róbìnrin tí ò lọ́kọ láàárọ̀, ọkùnrin náà tí ò níyàwó. Ṣùgbọ́n torí ọgbọ́n àti ṣàgbèrè ẹ̀yìn àáfà lẹ́sìn mọ́ sí wá sí wèrè. Téèyàn bá fẹ́ mú calculation wá, ó mú calculation wá ní tá a lè ronú sí. Ó ní mọ́ sọ pé ok, ẹ wo calculation tá a mú wá sìn. Mo bèrè lọ́wọ́ wọn pé ẹ sọ wípé Islam ó wà peaceful, ó wà peaceful, ó wà peaceful, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn gbá ni, ẹ̀sìn àwo ni. Mo wá béèrè pé ẹ lọ sí online, ẹ tẹ most peaceful religion, ẹ tẹ̀ sí online, Islam lọ wà number 9 tàbí bíi 10 tàbí ní Islam wà most peaceful religion in the whole world. Ẹ̀sìn tẹ́ wọ́n fi àlàáfíà pè kò sí ní àkọ́kọ́. Ẹ kàn fẹ́ nu sọ àlàáfíà, ẹ lásán lẹ́mí sọ àlàáfíà, àlàáfíà ò sínú káràkítà yín. Tájú wá sọ̀rọ̀ pé Mohammed fọmọ 8 years, ó fẹ́ bọ́ 7 years, ó bá sùn ní, ó fọmọ ní 6 7 years, ó bá sùn 9 years. Ẹ wà ní ẹ wọ́n bá Islam jẹ ni, sọ̀rọ̀ bá Islam jẹ ni. Ṣé mo kọ́ síbẹ̀ ni àbí ṣé mo lọ kọ́ ni? Ẹ̀sìn táyé pé ẹ fẹ́ ká ronú ní tẹ́ bá ti sọ fún wa, that's final. Náà wọ́n pẹ́ sọ̀rí àní ok, religion tún wá kéré. Ẹ tẹ̀sán online, most peaceful country in the whole world, ẹ bá mi tẹ̀sán online. Saudi Arabia ò sí ní number 1 to 100. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, Saudi Arabia ò sí number 1 to 100 most peaceful country. Ẹ sì lẹ́ẹ̀ ní peace, ìyẹn sì mọ̀ tara rẹ̀. So ẹ tẹ̀ sí online, ẹ kàn wò most peaceful country in the whole world, Saudi Arabia ò sí number 1 to 100. Kí wàá ní àlàáfíà tẹ wá ń sọ fún wa? Àwọn ọmọ ya wa lọ síbẹ̀ tó a jẹ́ rí ọmọ kí ló kọ eléyìí tó kóru abẹ́ ìyàwó ẹ̀ anu tó dàbí ọ̀bọ báyìí, tó wúro tó lọ kíní kan náà ti yẹ́lù àbí kí pík báyìí, ó wá sọ òbí tí wọ́n ti lọ ń gba bára tẹ́tí lọ́ fi sàárà. Ẹ wò, mò ń bọ̀, mò ń bọ̀, Oríyọmí ti tàṣírí yìí. Ó wá sọ pé sẹ́rí sàárà náà ṣe fún wa ní Saudi yìí o. Ẹ bèrè pé kí wọ́n fi ṣe sàárà, omi.
Omi sẹ́msẹ́m.
Wọ́n fomi ṣe sàárà lórí kéèyàn lọ fi 4.5 million mú mi, 5 million kéèyàn lọ fi mú mi. Àwọn ti tẹ̀ wá.
Àwọn tó kówó lé lọ́wọ́ fún wọn lóúnjẹ.
Mo fún wọn lóúnjẹ, wọ́n lọ fi sàárà fún ìdí wọn.
Àwọn tó gbowó lọ́wọ́ wọn gan lọ kí fún sàrà.
Ẹ̀ ń ga 5 million lọ́wọ́ èèyàn, ó ń gán lọ kí fún pé kí sàárà kí wá fún wọn sàárà peanut.
Ẹ tán retí kó gbóúnjẹ wá, ó lọ ń gba sàrà.
Olóńgbò ẹ tó ẹ fún ẹbí ń pa. Ṣe é rí, òótọ́ òótọ́ làwa ń sọ, àwọn ò bàjẹ́, ṣùgbọ́n torí pé wọ́n ti kó wa sínú kóló ẹ̀sìn látijọ́ yìí, ó ti pẹ́ ẹ̀. Àwọn tó yẹ, àwọn tó ti já tó yẹ kó já wa, wọ́n gbà sí yẹ sínú kùnú. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, mo fẹ̀mí mi búra, àwọn àbá kan wà láwọn àgbàlagbà tí wọ́n ti mọ̀, ṣùgbọ́n ẹnu wọn ò gbà àti sọ. Wọ́n wá gbé àṣírí pé ẹ̀sìn wọ́n fi wá tàn wá jẹ, wọ́n sì gbà àṣírí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì gbà àṣírí yẹn sínú kù. Ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ tipẹ́tipẹ́ láì gbà tán ti lọ sílùú Mọ́kà, tí wọ́n ti rí wọn táwọn ibùdó yẹn sí pé a sì lọ máa ṣe òkúta Sàtánì nílẹ̀ mímọ́, tán ní pọ́n fanu àwọn, tán ní pọ́n àwọn pàkájà àgbàkan làwọn àgbẹ̀ làwọn àbáyẹn kẹyẹ ti mọ̀.
Àwọn àbáyọ kọ́ àdínní jẹ́ pé sáwà láàṣẹ wọn ni. Ẹ ṣáàjà lọ kí n táàkì, ẹ ṣáà kí ọmọ sáà ti ní àkì. Wọ́n sà ń ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àbáyẹ dẹ̀ gbé òtítọ́ sínú kú. Ṣerú Oríyọmí ní ìsìn báyìí, kí lẹ fẹ́ sọ fún un nípa ará Saudi tí ò tí ì rí? Tẹ́ lọ ń gba bára fún wọn lóúnjẹ. Mílíọ̀níà, ẹ̀ ń gba bára fún mílíọ̀níà lóúnjẹ. Gbogbo ohun tí a ti sọ nípa ẹ̀sìn, gbogbo ẹ̀ ló já sóòótọ́, òótọ́ ni gbogbo ẹ̀. Òun ni lèmọ́mú yín, lèmọ́mú àgbà ló tún sọ yìí pípa ànábì gbólóṣó. Ihun tí Muhammadu fẹ́ràn jù, tí Muhammadu fẹ́ràn jù, ọbí Muhammad, obìnrin ni. Àwọn òótọ́ ọ̀rọ̀ tí àáfà ò lè sọ nìyẹn. So tá lè mú Muhammad fẹ́ràn obìnrin débi pé Muhammad ọmọ Ọlọ́run dín kan ó pè rẹ̀ láàfà, ó wá sọ online, wọ́n sọ pé ànábì wa Muhammad, àwọn Wikipedia wọ́n parọ́ mọ́, wọ́n ní wọ́n lé ànábì àwọn níyàwó 11, ó ní tòótọ́ ni. Ó sì gbọ́n Wikipedia wá sọ pé ànábì àwọn epo tó ń lálé méjì, ó wá sọ pé ẹ so ẹ wọ́n parọ́ mọ́ ànábì ni o, ànábì ò rẹ̀ wọn ò lálé o. Mo ní mo wò mo ní mo wò dìde rẹ̀, o sọ̀rọ̀ nípa àyàwó 11 tán lánàbí fẹ́, o wá lọ kọ̀m̀plé ìyàwó, o wá lọ kọ̀m̀plé àlè méjì. Ṣebí nínú Kùránì náà ni ànábì fúnra rẹ̀ ti sọ pé wọ́n síná méjì ló ti bẹ̀rẹ̀ pé o lè fẹ́ méjì, wá sùlásà o lè fẹ́ mẹ́ta, wá rúbà o lè fẹ́ mẹ́rin, wọ́n síná sùlásà rúbà mẹ́rin ló ànábì fún rẹ̀. Ó kọ́ṣán yín pẹ̀lú pé ẹ lè fẹ́ ju mẹ́rin lọ, òun dẹ́ lọ fún 11. Ẹ ṣe kò sí kíní ìbẹ́ mọ́ni, ẹ̀yin ò lè ronú fúnra yín àbí tí ta ló máa tó sọ̀rọ̀ tó bá tó ronú fún yín. Tó ẹ bá ti wá wù àbàjẹ́ kan, kò wá sí ìwà àbàjẹ́ tí ó wù tí ò ní rí múnú wà nàbí. Ẹ kàn sọ wà àbàjẹ́ tó fẹ́ wù. Ok, àwọn Fúlàní wọ́n pààyàn, wọ́n sọ pé wọ́n pààyàn tó pé bú Muhammed. Nígbà tá a gbáyà Kúránì jáde, Quran chapter 2 verse 191, ẹ̀ pa wọ́n ní tó bá jí bí ogun ẹ̀sìn. Quran Suratu Bakura nìyẹn, Suratu Tauba, Quran chapter 9 verse 5, ẹ̀ pa wọ́n, ẹ̀ dì wọ́n bùbá. Ẹ̀ Suratu Muhammed, Quran chapter 47 verse 4, ìṣòwò dejú pa lọ, ẹ̀ dì wọ́n bùbá, ẹ̀ gbó túlẹ̀ lọ́wọ́ wọn. So táwọn Haúsá bá ti wá wúrú wa pé wọ́n pààyàn fún Muhammed, àmọ́ pààyàn fún Allah, àmọ́ pààyàn fún Muhammed, wọ́n wà lọ́dún sí abẹ́ wípé ní ayé ànàbí náà, ipa ànàbí náà jagun ẹ̀sìn. Ọlọ́run sì lè gbéṣẹ́ fún yàn tí wàá fún yàn ní difficult tax. Ọlọ́run wàá fẹ́ gbéṣẹ́ fún yàn pé lọ́ọ́ ròyìn mi, yóò wá gbàdàlẹ́ ọlọ́. Mùsùlùmí àmọ́ tara wa pé tí o rí defensive war lànàbí tí wàá jà ìgbà tán lọ kógun bá ó wà wò pé ah, òun gbúdọ̀ defense. Nígbà táwọn yẹn wá gbé yàdá dé, ànábì wà lọ yọ pankẹ́rẹ́, mo ṣe ń kára wo nǹkan yóò kó pankẹ́rẹ́ bù wọ́n. So tí wọ́n bá ti wà tí ò dá, wọ́n wà lọ mú wa nínú rẹ́kọ̀dù ànábì. Ẹ tán pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run sọ ẹ kó lè ní rẹ́kọ̀dù yẹn kí ẹ mọ rẹ́fẹ́rẹ́nsì pé ó lọ jà fọlọ́run, ṣé yẹn lè jà fọlọ́run ni? Tí mùsùlùmí fi kú, tí mùsùlùmí fi tán, tí òfin tó ń jẹ́ Islam, mùsùlùmí mọ̀ jà fọlọ́run lọ. Ok, tí mùsùlùmí bá fẹ́ yàwó kìíní, tó fẹ́ yàwó kejì, tó fẹ́ kẹta, tó fẹ́ kẹrin, tó fẹ́ karùn-ún, tó wá ti fẹ́, tó wá ti ń pọ̀, táwọn ti wá béèrè pé, táwọn mùsùlùmí kan bá ti wá béèrè pé ah, súnà ojú mẹ́rin lọ, yóò kàn lọ mú iṣẹ́ ànábì wa ni pé ah, ṣé bá ànábì gan 11 ló fẹ́ náà? Ìwọ àfáà tó yẹ bá jiyàn kí òní lè bá jiyàn tó yẹ pé gbogbo atrocity gẹ́gẹ́ Muhammed fúnra ẹ̀ ti commit. Àfi tó jọba pé ẹ méje kí mi náà tún dán kí mọ́ tún pọ́lọ̀ ẹgbẹ́já wúrà, àfi tó yẹ pé Muhammed tí wọ́n kọ sílẹ̀ nínú àdìsí yẹn àti Quran, àfi tó yẹ pé wọ́n kàn fi sàsọdùn ni. Tẹ̀ka pé àwọn ọmọ tó kọ bíi tí jagun pààyàn sínú Quran yẹn, apá àwọn ọmọ tó kọ, àwọn ọmọ báyà ọmọ kan tó kàn ti mú gbóyó ní gbòòrò Mọ́kà tó ti fàjẹ̀dí yó, bí àwọn lọ sí mistake kọ bẹ̀ẹ́ síbẹ̀. Ẹ lọ ka Suratu Tauba, Quran chapter 9 verse 5, Suratu Muhammed, Quran chapter 47 verse 4, Suratu Bakara, Quran chapter 2 verse 191. Ẹ lọ kà ń bá sí yẹn bó ṣe pọ̀ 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 lọ. Ó wà ní Suratu Maida náà, ó wà ní Suratu Tukuma. Suratu Muhammed, ogun tiẹ̀ ti pọ̀ jù mbẹ́. Suratu Muhammed, orúkọ Muhammed ó ti wà bloody jù. Ṣáà wà làǹbàjẹ́ ni ṣé bí n tán kọ́ lẹ́nu làǹkà tẹ́tí wá lé tẹ́wá tí wàá rà di ti sàyìn Buhari à Muslim. Mùsùlùmí fẹ́ yóò sọ̀lẹ̀ bínú ya, ṣùgbọ́n problem ta ti ní pé wọ́n ti brain kó art kò sí àlọ́pṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gan ti àwọn òkúta àwọn bá fẹ́ padà gan, ibo làwọn fẹ́ padà sí? Àwọn kan ti padà, àwọn kan ti padà ní Islam ní ọkàn wọn, bọ̀ wọ́n mú òun mọ́ bí wọ́n fẹ́ yà sí.
Ṣùgbọ́n àwọn ọ̀pẹ́ táwọn bá tẹ̀lé àwọn fẹ́ padà gan, gbọ́dọ̀ fẹ́ padà sí. Ṣé lórí irọ́ yìí náà, lórí irọ́ tẹ́ kójọ yìí náà, ìkan lọ gbádìí ẹ̀ wá, ó lọ adìẹ ni Ọlọ́run dákun. Nígbà tá a dé wa pẹ́ Ọlọ́run dákun, èwo kí ló wà fà aláwọ̀ àgbàdo ńbẹ? Akẹ́rẹ́ Ọlọ́run dákun. So ẹ fi ṣe náà ni, àbẹ́ fi ṣe gọ́tà, àbẹ́ fi látìtì. Àwọn kan nìkan wá sọ tẹ́tẹ́ yìí náà bá ti mú òótọ́ ọ̀rọ̀ wá nípa wa Muhammed, àwa náà jìkẹ́ mọ̀ pé yín tá a ti sọ sẹ́yìn lẹ́tún mú wáyìí, àwa ti sọ̀rọ̀ ẹ̀sẹ̀ yìí, ṣùgbọ́n bá táwa sọ ẹ̀ la àpárá mọ́ Muhammed ni. Wá inú mi wá dùn pé àfa ìgbà yín náà ló sọ pé Muhammadu gbólóso. Níjọ́ mọ́ pé Muhammadu ó jagun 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 fẹ́ pààyàn pa. Àwọn kan sọ pé ẹ ìrẹ̀ ta lọ́lọ́ ó kàn bá Muhammadu jẹ ni. Nígbà ọmọ ẹ̀yìn òṣùpá kan.
Mo ní tó bá jẹ́ ànábì ní Saheed ọba orin tí gbogbo ayé sì gbà bẹ́ẹ̀. Ẹ rí, tó bá jẹ́ ànábì ní Saheed ọba orin tọ́lọ́run rán wá tó tún gbé àdísì fún wàlẹ́ alákànní jẹ́ kan lára sàábẹ̀ òhù ẹ̀ẹ́dẹ̀ lè bu ànábì níṣẹ́jú sàábẹ̀. Sàábẹ̀ rè ṣòye yín, ẹ lọ kàtàn àwọn sàábẹ̀, ẹ̀ka ti Sayyidina Umaru, ẹ̀ka ti Abubakar, ẹ̀ka ti Tali. Béèyàn kan bá ṣe rú ẹ̀ tó bá bú ànábì níṣẹ́jú sàábẹ̀, ọ̀rọ̀ ìyàdógún sílẹ̀ àdìpọ́n tó lọ fàdáyọ́, wọ́n sórí ẹ̀ kalẹ̀ lójú ogun ẹ̀sìn ni. Wọ́n á tún gbà ládàá pé wọ́n tún ti bẹ́ẹ̀rí ọ̀tá ọ̀tá ànábì yóò dájú o, ọ̀tá Ọlọ́run. Ìbínú mẹ́ta lẹ́ni ẹ fẹ́ rí ẹni tó bá bú ànábì níṣẹ́jú sàǹàbí akọ́kọ́ rí ìbínú sàábé, ó dẹ̀ lè àfàdàyọ ni. Ó fi kaskọ́ọ̀sì sójú ọ̀nà ẹ̀sìn ni, a tún wo àlìjánnà nítorí ẹ̀, ó bẹ́ rí ọ̀tá ànábì. Ó máa rí ìbínú ànábì fúnra ẹ̀. Ẹni tá ànábì bínú sí, Ọlọ́run lókè àbínú sí.
Tó ní tó bá lọ bẹ́ sára bí pẹ̀rẹ́, ó ní tó bá lọ bẹ́ sára bí àwọn kan, ó ti ṣe àwọn sàábé. Ẹlẹ́ẹ̀kejì, ó ti ṣe ànábì gangan. Ẹlẹ́ẹ̀kejì, ó ti ṣe Ọlọ́run. So pé tó bá lọ bẹ́ sára bí kìí ṣe ànábì gan ló fẹ́ bá jà yìí, àwọn ọkọ̀ jà àwọn sàábé náà. Ẹni tó sọ̀rọ̀ yẹn Muslim ni o, Muslim ni o, tó kéwù, ṣùgbọ́n òun sọ láti fi pọ́n Òṣùpá lé ni. Òótọ́ ọ̀rọ̀ nípa ìwà Muhammed ló sì ń sọ. Ó kàn ká àwọn set of people jọ, ẹja máa jà, ẹ̀ka máa jà fọlọ́run, ká máa ní máa ní pé Ọlọ́run là ń jà fún. Ẹ wá wo àwọn ọmọlúwàbí, wọ́n máa ń gbé kàrákítà àwọn ẹranko Saudi, ẹ̀yẹ ẹranko, wọ́n máa ń gbé wọ́n máa impose láwọn ọmọlúwàbí lórí. Ọmọlúwàbí wà jáde yára pé ẹ oríwèrè tó kóró wọn tó kúrò abẹ́ ìyàwó ìyanu tó ní.
Tó ṣe pé ẹni tó bá bíbú ànábì ẹsẹ̀ nǹkan kékeré, ẹ̀ṣẹ̀ rẹ̀ ju kéèyàn pààyàn lọ. Ló fi jẹ́ pé ẹni tó bá bú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìdájọ́ rẹ̀ inú ìyà àtayé tí ó jẹ ni kí wọ́n pa. So bí wọ́n bá bú ànábì, àfi kéèyàn ó kú bẹ́ẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí wọ́n bá bú, àfi kéèyàn ó kú bẹ́ẹ̀ ni. So torí ẹ̀, anybody mọ wọn ara rẹ̀, mọ́ bú ànábì sallallahu alayhi wa sallam, mọ́ sọ̀sọ́ kú sọ ń pa ànábì. Ìdájọ́ ẹni tó bá bú ànábì, ikú ni.
Ànábì Muhammad kò kéré nínú ayé. Ẹ má bá ànábì Muhammad, ó jẹ̀bi kó ẹ wọ́n pa ni. Ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá aládé, àwọn ọmọ Yorùbá, wọ́n wá fún wa ní, wọ́n wá kó bìlíbù ẹranko, káràkítà ẹranko, wọ́n á kó sí wa lọ́pọlọ. Nínú wa dùn pé àwọn àfáà yín díẹ̀ díẹ̀, bóyá àwọn àfáà gan, bóyá wọ́n lọ táǹtì fẹ́ ṣe fídíò nísìn, wọ́n lọ máa wò ó wò ó wò ó, wọ́n lọ máa kọ́lẹ̀ láti ṣe nísìn, torí kò sí bí ẹ ṣe fẹ́ sọ̀rọ̀ Muhammed. Èmi ò ní bóyá ó lọ níwà míì tó dá o, but àwọn kan wà tẹ́ pé wọ́n fi sọ̀rọ̀ oníṣẹ́ ẹni gbèsè Ọlọ́run dání. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé kò yẹ kí wọ́n fi ròyìn oníṣẹ́ Ọlọ́run, ká máa fi pé oníṣẹ́ Ọlọ́run, oníṣẹ́ Ọlọ́run gbé ṣúgà mọ́ mi, oníṣẹ́ Ọlọ́run ó ń dùn yẹn látẹ̀yìn, ó ń ṣe, ó ń gbólóṣó.